Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédéé àsìkò yìí o, ẹ̀yin ọmọ kóòtù oòjíire. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá mi sọ yín di àsìkò yìí. Gbogbo ohun tí wàá jẹ́ ọmọ kóòtù oòjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àní fi yín ṣàwátì nínú ọdún yìí. Gbogbo ohun tẹ́ wá lélẹ́lẹ́ tẹ́ bá nú ọdún yìí, pẹ̀lú ògo Ọlọ́run, yóò mọ tẹ̀yìn lọ́wọ́ nínú ọdún tuntun tá a máa bọ́ sí. Ẹ rí i pé mò ń pariwo, ariwo tí mò ń pa yìí, mò ń pa nítorí kó lè kọ́fà àwọn Kìrìsìtẹ́nì kan tí wọ́n tó ń pariwo ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi yìí náà ni. Ẹ̀yin ẹ wo kí ni táìmù sọ, bíi 2 minutes after 9 lálẹ́. Gbogbo bíbá yìí ariwo ni sáá. Mi ò mọ nǹkan téèyàn lè ṣe. Inú ilé wọn ni wọ́n ti ń fi ariwo yẹn disturb tinú ilé tèmi. That is nǹkan tá à ń fèsì ní Nàìjíríà nìyẹn. Ṣé wàá rí àwa ọmọ kóòtù òjíire, tá a bá ṣọ́ra, Ọlọ́run ní jẹ́ ó jẹ́ wípé àwọn mùsùlùmí ni ó pa wá run nílẹ̀ kóòtù òjíire. Wàláì, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ àwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí elétekéte ni mò ń sọ o, àwọn alákatakítí, àwọn alákatakítí tó jẹ́ pé inú wọn èédùn sí nǹkan rere rárá, àfi tó bá jẹ́ tiwọn nìkan ló jẹ́ rere lójú wọn. Gbogbo ntí mo mọ̀ tó dá mi lójú ni pé gbogbo ẹni tó bá ń wá kílẹ̀ Yorùbá ó tòrò, ìsọkùnrin ni o, ìsobìnrin ni o, ìṣe mùsùlùmí ni o, ìṣe Kírísítẹ́nì ni o, ìṣe ẹlẹ́sìn àbáláyé ni o, pẹ̀lú ògo Ọlọ́run, ilé àtọ̀nà ń tọ̀hún máa máa tòrò. Gbogbo ẹnikẹ́ni tó bá ń wá kí ilẹ̀ Yorùbá bàjẹ́, tó jẹ́ pé gbogbo ìwà, gbogbo ìsọ rẹ̀ lórí ikú ilẹ̀ Yorùbá ó sáà bàjẹ́ ni, pẹ̀lú ògo Ọlọ́run, ilé àtọ̀nà wọn yóò bàjẹ́. Ṣe rí àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ báyìí táwa ọmọ Yorùbá fi nídìí láti fura. Ẹ má bínú, ariwo tí mò ń pa yẹn, mò ń pa kó lè kọ́fà nǹkan tí wọ́n ń play lẹ́yìn ìkúlé mi nínú ilé kan bẹ̀ yẹn ni. Ẹ má bínú. Ṣe rí, mo travel lánàá, mo lọ sí Òṣogbo. Òṣogbo ní ẹni mo wà, èmi àtàwọn crew mi ládẹjọ lájọ wà nínú mọ́tò. Ìyẹn lẹ fi máa rí interception kéékèèké kan níbẹ̀rẹ̀ fídíò yìí, ṣùgbọ́n ẹ padà gbọ́, yóò clear dáadáa. So àwa wà nínú mọ́tò, ọ̀kan nínú àwọn crew mi ló wa mọ́tò yẹn, èmi jókòó síwájú, àwọn míì, àwọn yòókù wà lẹ́yìn. Àwa ń lọ, níbi tá a ti ń lọ ní ìpè yẹn wá wọlé, mo wá gbé, wọ́n wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. "Ẹ jọ̀ọ́, ṣé Mr. Sokoti ni mò ń bá sọ̀rọ̀?" Mo ní bẹ́ẹ̀ ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ohun tó sọ, ẹ dákun, ẹ bá mi gbọ́.
Ẹ jọ̀ọ́, ṣé àwọn alásòkò tí mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ Síkírù Adétọ̀nà lórúkọ mi. Mo ṣe wọ́ program yẹn kankan ní orí YouTube sí i.
Ẹ má bínú fún àwọn intercept kéékèèké yìí.
Tí èèyàn bá ní ìka láti pè ìyàwó yẹn lè tó fi pè.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ program yẹn pé ó jẹ́ o pé àwọn mùsùlùmí alákatakítí kan wọ́n ti fẹ́ dákì balẹ̀ oṣù sẹ́fà táwa yìí.
Bẹ́ẹ̀ni.
Ó padà tẹ̀sán.
Mo lè rí pé òkè jẹ́ kí n gbọ́ àwọn nǹkan tí ẹ̀rí tẹ̀ sọ bẹ́ẹ̀. Wọ́n á rí pé ẹ mention MCAN, which is Muslim Corpers Association of Nigeria. Wọ́n á ní pé òkè MCAN lè ṣe jẹ́ kí n gbọ́. Ẹ wá ní pé wọ́n gbé àtẹ̀jáde kan jáde. Wọ́n yìí máa fa àtẹ̀jáde náà. Sọ mo tó fi dé òkè.
Okay, sir.
Wọ́n á rí pé tó wà bẹ́ẹ̀ wọ́n ní pé àwọn
Ẹ sà, mo gbọ́ ìta. Mo ń bá ìwọ ọmọ ìgbà Òṣogbo ni mo wà fún kájá sùn.
Ẹ má bínú, àwọn kúrò mi ló sọ̀rọ̀.
Wọ́n ní pé àwọn MCAN ń tọ́ ti fi àtẹ̀jáde ẹni pé wọ́n try láti create awareness fún àwọn other Muslim
Ọ̀sẹ̀ àgbẹ̀gbẹ̀ yà rẹ̀.
In case tí wọ́n bá come across any situation wọn àdìsọ́fẹ́ pọ̀ tí wọ́n láti participate nínú Christmas carol pé wọ́n máa participate.
Ṣé wọ́n ẹbí náà pé wọ́n máa ń pọ̀ sí? Ṣé wọ́n àkọ́kọ́, ṣé wọ́n máa ń pọ̀ sí àwọn èèyàn láti participate nípa?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀ rí. Ṣẹlẹ̀ mi tí mo bá sọ̀rọ̀ yìí, Mùsùlùmí ni mí. 1984 ni mo parí secondary school. 1984 ni mo parí secondary school. Mo ṣe ń bá yín sọ first one lọ sí. So oríṣiríṣi àwọn ọmọ ló ti ṣẹlẹ̀ sí Mùsùlùmí. Ó ti tó ṣẹlẹ̀. Ó ti tó ṣẹlẹ̀. So kí ló lè gbé notice yẹn jáde? Ẹ bá wà ní dáadáa lẹ́nu àwọn tó jẹ́ official MCAN, wọ́n á fún yín ní several cases tó fi jẹ́ pé àwọn èèyàn, àwọn officials, àwọn NYSC officials tí wọ́n kì í ṣe mùsùlùmí, wọ́n jẹ́ Christian, wọ́n ti force àwọn corpers kan láti ṣe àwọn kankan tí kì í ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn tiwọn. Pàpàpàpàpàpàpà bá wa gbégbé ayé dáadáa, kò ní ìgbà tí mùsùlùmí bá kiri ó lọ kọrin nínú church, kò ní ìgbà tí Christian bá mùsùlùmí lọ kiri nínú mọ́ṣáláṣí.
Ẹ Ẹ jọ ká tó kú ẹ̀, ká tó kú mẹ́rin ká tó kú Ṣé Ṣé èèwọ̀ kan wà náà kí mùsùlùmí lọ bá Christian ṣe nǹkan nínú mọ́sálásí tàbí kí àáfàá lọ bá Christian ṣe nǹkan nínú church?
Òfin lẹ́lẹ̀. Okay, sir. Okay, sir. Ṣé ìwọ máa fi ṣe ìwọ wà ní ṣẹṣẹ kálàyé?
Ẹ mo fẹ́ ṣàlàyé èèwọ̀ yẹn.
Ok, ìwọ tó dẹ̀ wá bẹ́ẹ̀ náà ní pé kí ni Ọlọ́run máa sọ fún àwọn ọkùnrin àti láti lákùn tí ó kọ pé ẹ ń kálukú pẹ̀lú ẹ̀sìn tiẹ̀ ni. Nǹkan tẹ̀ jẹ́ ẹ̀sìn yìí, nǹkan tẹ̀ jẹ́ ẹ̀sìn yìí, nǹkan jẹ́ ẹ̀sìn yìí, ó kó wọ́n kálukú kó rí tí wọ́n àti bẹ̀rẹ̀ sínú pé nǹkan táwa ń ṣe inú ẹ̀sìn tiwa lélẹ́yìí o, táwa ṣe inú ẹ̀sìn tiwa lélẹ́yìí o, bẹ́ẹ̀ tó jẹ́ tó fi ẹ̀. So inú ẹ̀sìn Islam, a ti mọ̀ pé òun là ń kí. Inú ẹ̀sìn Christianity, a ti mọ̀ pé Jésù wọn sí Jésù wọn dẹ̀ ń fún ìbalẹ̀ fún wọn dẹ̀ ń bọ̀wọ̀ fún. Ó tẹ̀ tako ìgbàgbọ́ ti mùsùlùmí. So ọ̀wá ní ẹ bá wá ní pé mùsùlùmí kó máa lọ bá Christian àti state ní church, kó lọ máa lọ bá pàṣẹ kó máa bá wọn ní Jésù. Ìgbà ìlú tó ń túmọ̀ sí ni wípé ntọ́lọ́ ọba àwọn aláṣẹ tá a gbọdọ̀ sí ní àpapẹ̀ òun Ọlọ́run bá nìkan ní ìjọsìn wà fún ẹnì kọ́nà máa jẹ́ sí ẹ̀ ń pọ̀ sí ìsúná yẹn láti ṣe ntọ́lọ́ ọba tako ìlú àlùkò nìyẹn. Olóòjẹ́ ẹ̀kọ́ tó dúró.
Ok, ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ má bínú sà. Ìbàdàn lèmi ń gbé.
Okay, sir.
Mo dẹ̀ lọ school, inú mi dẹ̀ lọ́pẹ́ yìí náà lọ sí school. Èmi ò kàdúgbò.
Okay, sir.
Bọ̀ nígbà tí àwa wà ní school yẹn, ẹ dákun, ṣé irú ìnira tá à ń píríkì lọ́wọ́ ìsìn tó wà nígbà yẹn? Gbogbo tẹ̀yìn náà ń sọ yìí, èyí náà ti fi yín tẹ́ẹ̀dì Kristẹni hàn nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, nítorí pé ẹ máa bọ́ sà, ẹ tí mo fara balẹ̀ ẹ tó mi náà, ẹ jẹ́ ń bèèrè ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ lè dá.
Ah, alákatakítí gbà ni wọ́n.
Torí bí mo bá dúró ní gẹ́gẹ́ bí mùsùlùmí Abdulrasaq lórúkọ, tí mo bá dúró ní tí máa lọ bá yàn ṣe nǹkan nínú church, kò tí ì sọ mí di ọmọ Kìrìsìtẹ́nì.
Àbí?
Tí Kìrìsìtẹ́nì bá bá wa ṣe nǹkan nílé ike tàbí ní
Mosque.
Kò tí ì túmọ̀ sí pé ẹni yẹn ti di mùsùlùmí ara wa nìyẹn.
Mùsùlùmí. Àbí?
Píríkì sẹ́ẹ̀rí bíi táàbí máa yọ àdàpara wa ìgbé ara ìgbé ara ìjọ.
Ṣé kí wọ́n náà ṣàlàyé? Ok, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ni pé ṣé rí ohun problem ta ní la ní láti pé a ní láti mọ, a ní láti ṣé ní nígbà kan àwọn ọ̀dọ́ máa ń pè ní nǹkan tó wáyà hatred, ṣé ní wọ́n pè ní tolerance, tolerance àti àsìgbọ́ wọn pè ní tolerance. Wọ́n ti pa tí bàbá yín ṣe nǹkan tí ẹ̀ ṣe ẹ̀ tó sọ fún mi fọ́. Nǹkan jẹ́ tolerance ni pé ẹ ṣe tí èmi náà ṣe tèmi.
Èyí tí wọ́n lè yí fún èdè nígbà tẹ́ ẹ̀ bá mi sọ̀rọ̀ ṣe ẹni Ọlọ́run pa àwọn nǹkan tó lọ́run pa èyí láṣẹ láti má ṣe. Ó túmọ̀ sí pé Ọlọ́run pa èyí láṣẹ láti má ṣe làwọn ṣe.
Ẹ má bínú, break ni.
Hello? Hello, sir. Ẹ kiri yẹn ń break. Towards the end of the sọ̀rọ̀ dé yẹn ló tẹ̀lé ní break. Hello, sir. Hello.
Ẹ̀yin yẹn, má bínú. Ṣe rí gbogbo ibi ọ̀rọ̀ ò wáyé ń bẹ̀ mọ́ torí pé network yẹn ò dáa. Ẹ má bínú, network yẹn ò dáa mọ́, ṣùgbọ́n èyí play yòókù délẹ̀ torí mo padà kọ́ta, mo tún àtúnpadà pera wa padà. Ẹ bẹ kí n tó play yòókù délẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ professor tó ń sọ ìtumọ̀ tolerant fún mi. Tolerance, à ń sọ fún yín pé ẹlòmíín kàn gba iléèwé kọjá ni, school gangan, iléèwé gangan ò gba ara tiẹ̀ kọjá, iléèwé ò gbára tiẹ̀. Ẹ dákun, ṣé iléèwé gbára eléyìí kọjá? Ẹ wo ibi tí wọ́n ń bá mi interpret tolerance lọ. Àwọn gbàgbọ́ wípé gbogbo nǹkan tí wọ́n ti ń ṣe yẹn, Ọlọ́run ti yín pa á láṣẹ pé ẹ̀yin kò bá lánàá tí yín mu. Therefore, ẹ jọ̀ọ́ sà, ẹ dákun, mo fẹ́ bi wá ní nǹkan kan. Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ olóríire ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ní Christian, Muslim àtẹlẹ́sìn àbáláyé wà báyìí. Ẹ dákun, ṣé tí àbúrò mi, ọmọ àbúrò mi tó jẹ́ Kristẹni, tó bá wá fẹ́ lọ ṣe ìgbéyàwó nínú ṣọ́ọ̀ṣì, ó túmọ̀ sí pé mi ò gbọ́dọ̀ lọ? Tàbí èmi náà, bóyá ọmọ mi kan fẹ́ ṣe nìkáì nínú mosque láti wá fẹ́ ṣe, ó túmọ̀ sí pé àwọn mọ̀lẹ́bí mi tí wọ́n jẹ́ Christian tàbáwọn ẹlẹ́sìn àbáláyé, wọn ò gbọ́dọ̀ wá síbẹ̀? Àbí ẹ dákun torí Ọlọ́run, àbí ìyàtọ̀ wà láàrin tẹ́ni yìí sọ àti tí mo sọ yìí ni? Ẹ jọ̀ọ́, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ délé, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ délé. Ẹ má bínú, ẹ jẹ́ kí n play kékeré tó kù kájọ gbọ́.
Mo rí bẹ́ẹ̀ náà pè padà ní orí pé
Network yẹn ni. Ṣé ẹ torí pé mi wà on transit mi lọ́fà?
Ẹ ọ̀rọ̀ pé ìpàlàyé mi ṣàṣẹ ìpàlàyé mi
Mo gbọ́ the last one tó sọ yẹn nìkan náà ni ó wá bẹ̀rẹ̀ sí ní ohun fèsì ní tìmọ̀.
Ẹ tó mọ tó àgbẹ̀ ẹ jẹ́ kí n tó sọ̀rọ̀ yẹn ṣe ó kọ́ sọ yìí pé problem wa, especially ní orílẹ̀-èdè wa, bí i pé a ṣe àṣìgbọ́ tó ń pè ní tolerance, a ṣe àṣìgbọ́ ẹ̀.
Ìfaradà wà.
Ìfaradà, ìfaradà.
Onífaradà ní tẹ́lẹ̀.
No, ẹ ìfaradà ni mo wá sọ wípé àti tí mo bá pàtàkì bọ́ ní wípé ṣẹ́rí Ìsìlámù ti ní ojúkọ̀rọ̀ tiẹ̀ pé ìlànà wa lélẹ́yìí o, má tayọ ẹ̀. Nítorí wọ́n ti pẹ̀lú Ìsìlámù yẹn, ìlànà Ìsìlámù lélẹ́yìí o má.
Kírísítẹ́nì ò tí ì sọ pé kí mùsùlùmí ọmọ sọ ìlànà tiwọn. Àwa yìí ọ̀pọ̀ àwa yìí nìkan náà, àwa yìí nìkan.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ń tẹ̀ sọ bá ti mi wípé ẹ̀wọ̀n tẹ̀ ń tọ̀ láti ń tẹ̀ ń tọ̀ láti fi tẹ̀ ń tọ̀ láti fi ṣàlàyé, láti fi promote wípé tí Christian bá ká alẹ́ bá Christian participate nínú àwọn ẹ̀sìn tiwọn. Àwọn tẹ̀ sọ wípé Islam ò gbà wá láàyè ẹ̀. Islam ò gbà wá láàyè ẹ̀ rárá rárá rárá. Ọ̀gbẹ́ ọ̀gbà aláyẹ̀ rárá rárá, mi ò mọ̀ bóyá ẹ gbọ́ mi.
Mo ń gbọ́ yìí, mo ń gbọ́ yìí.
Islam kò aláyẹ̀ rárá rárá. And for the fact yìí pé mo dẹ̀ for the fact yìí pé mo wá decide pé, ah, mi ò ní bá Christian participate inú ẹ̀sìn tiẹ̀ o. Mi ò túmọ̀ sí pé mo kórìíra Christian. Mi ò dẹ̀ tó.
Ká bá wọn ṣẹ̀sìn, wọn ò pè wá.
Tolerance èmi sọ, inú mi kò fẹ́ kàwá yìí náà ká. Tolerance tá à ń sọ náà ni wípé tí èèyàn bá ń ṣe tiẹ̀, sábà pé tiẹ̀ ló ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ni,
Sábà pé tiẹ̀ ló ń ṣe yẹn.
Ọ̀dẹ̀ ní sọ́nà ká bá ṣe àyíkó fọ́ọ̀sì wa kọ́dọ̀ náà
Ṣe gbọ́ kan?
Ọlọ́run ọmọ òbí pẹ́pẹ́ lọ jẹ́ kí n jẹ́ mùsùlùmí o. Torí bí mi ò bá jẹ́ mùsùlùmí ni, ẹ̀yin mùsùlùmí ẹ̀ ti pa mí.
Wàláì.
That idea tí mi bá ní mi ṣe mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí ẹ̀ ti pa mí. Tó bá jẹ́ pé kí ìwé ìlànà ló ń tọ́ka sí àwọn àṣìṣe tó wà ní àwọn nǹkan tá à ń ṣe. Ẹ sì gbà ṣebí ẹ ṣáà ti gbàgbé pé ọmọ ìyá kan bàbá kan ló ṣe wà sílẹ̀.
Ẹ̀dáàdì ṣe kọ́rọ̀ yìí wà sípò. Ẹ jẹ́ ká ti ṣe rí ẹ̀sáàpù ẹ̀ ń kà tẹ̀gbọ́n nínú prógámù yẹn. Ó wà enough. Ó wà enough. Bàbá inú mi dùn bàtẹ́ kàwé àwọn ẹ̀ka yẹn. Wọ́n tó ń sọ wípé wọ́n tó sọ fáwọn ẹgbẹ́ wọn, àwọn tó tẹ̀lé wọn pé bàbá rí official kan tó fẹ́ force ní participate nínú Christmas carol. Wọ́n ní pé wọ́n lè
Ẹ sì gbà ẹ ẹ rí nǹkan tọ́ka sí tí ẹ ti force wọn rí. Kí ni evidence àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí? Kí ni ẹbí ìjẹ́ ẹ ti tọ́ka sí evidence ẹ̀kọ́ rí? Bàbá ẹ̀ lè tọ́ka sí evidence ẹ̀kọ́ rí. Ẹ lọ wo eléyìí, ẹ lọ wo eléyìí.
Sàmà lè fún àyè ìhun tí màá ìyá ìyẹn tí màá gbà yìí ni pé ṣé mọ̀ yìí pé ẹ̀yin lè lẹ́tà ẹ̀ńkàn lẹ́lẹ̀ gbà sórí program.
Bẹ́ẹ̀ni.
Màá tún gbà yín níyànjú, ṣé mọ̀ yìí pé Yorùbá ló máa ń sọ yìí pé àpéjọ ẹnìkan dá àgbà òṣìkà ni.
Ẹgbẹ́ tí mo ti gbé bèrè kejì ìgbà ẹjọ́ onílé òwà ẹjọ́ tó dáa rárá. Ẹjọ́ onílé ìgbẹ́jọ́ tó dáa. Ẹjọ́ tó dáa lẹ Yorùbá ní ẹjọ́ onílé ìgbẹ́jọ́.
Bàbá, bàbá, ẹ jẹ́ n ṣàlàyé, ẹ jẹ́ n ṣàlàyé.
Gbogbo tẹ̀ píríkì ìpè láyé, mo rí wípé ìparun ni ní òtẹ́lẹ̀ Yorùbá.
Bàbá, ẹ ṣe fẹ́ kí n ṣàlàyé.
Ẹ ṣàlàyé.
Ẹ ṣe ni wípé nígbà tẹ rí lẹ́tà ẹ pàṣẹ ṣe rí. Ọ̀rọ̀ kẹsàn pé kẹsàn ní pé kí n mú ẹ̀rí wá pé bóyá wọ́n ti fọ́ àwọn mùsùlùmí kan.
Bẹ́ẹ̀ni.
Ṣé kí ẹ kàn tó lè kọ lẹ́tà tí wọ́n kọ jáde yẹn?
Ẹ má sọ pé ẹ kà àní ẹ̀yin fúnra ara yín ṣe bí ọ̀rọ̀ ẹ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi, ẹ sọ pé àìmọye ìgbà, àìmọye ọ̀nà. Mo wá ní ǹjẹ́ ẹ lè rẹ́ ọkọ̀ tọ́ka sí àbí méjì? Èmi lè tọ́ka sí mẹ́ta sí mẹ́rin ìgbà tí mùsùlùmí fi bẹ́ẹ̀ ti tẹ̀lé láti Kristian. Mo lè tọ́ka sí mẹ́rin.
Èmi mo fún yín lápẹẹrẹ àwọn bàtà lọ sí school tí wọ́n force wa lọ sí church, mo fẹ́ lápẹẹrẹ. Èmi mo fún lọ sí school lórí nǹkan tó lè rí.
Ẹ ti gbà mo gbà pé wọ́n lẹ pa, mo gbà pé wọ́n lẹ pa. Mi ò rí ọ̀tọ̀ mo tẹ̀ ẹ ti gbà, ẹ ti tó kí ni èjì nípa? Kí ni èjì nípa fi lè wo ìgbà tẹ̀ lọ sí?
I am 58.
Bàbá, bàbá, mo súnmọ́ 80 ju 70 lọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So ó túmọ̀ sí pé àwọn nǹkan tó wà tẹ́mi òkè kiri tẹ́yìn ò rí rí láyé. Lẹ́nu bàtẹ́mi dẹ̀ jí, lẹ́nu bàtẹ́mi dẹ̀ jí, lẹ́nu bàtẹ́mi dẹ̀ jí dàgbà yìí. Ẹ kì í fún yẹn lánàá, ẹ fún yẹn. Ẹ máa ń bá yẹn jiyàn ni. Ẹ ní jẹ́ ká sọ nítorí a fi lè dá òun ẹ̀ tó jẹ́ pé tá a bá tiẹ̀ lè bẹ̀rẹ̀ pẹ̀lú yíjọ sọ, àwọn èèyàn á lè rí ẹ̀kọ́ kọ́ bẹ̀. Wọ́n jẹ́ pé tẹ̀mí tó ń sọ lẹ́ sọ sí orí ọ̀rọ̀ yẹn. Tí wọ́n ń tẹ̀ láti sọ ni wípé ṣé kò sí nǹkan tí ń jẹ́ ìdí mọ́ ni nítorí pé ẹnìkan ti gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹnìkan gba ti mùsùlùmí. Then tẹ́ bá wá wò ó, ìdí kò sí nǹkan tí ń jẹ́ ìdí. Pé mọ̀lẹ́bí mi lélẹ́yìí.
Mọ̀lẹ́bí wà.
Mo lè bá yín sọ̀rọ̀ yìí, ọmọ òkè òní lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yìn ní agboolé wa lókè o àti Christian. Àní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ti túmọ̀ ẹ̀ mọ̀ wùdẹ̀ tó sọ yẹn fún mi mọ́. Gbogbo nǹkan ẹ̀mí kò sí ẹ̀ tí ò sí. Ṣùgbọ́n tí ìdílé tó bá jẹ́ pé ìdílé kan, ọmọ bàbá àti ọmọ bàbá kan, ìyá kan, àti láwọn kan tó jẹ́ Christian àti láwọn kan tó jẹ́ Muslim. Kí ni òfin lẹ rò kó lè jẹ́ òpin Christian yìí? Kí lẹ rò pé Christian yìí pé àgbọ̀dọ̀ bára wa ṣe? Kí lẹ rò pé ó lè kọ́ sí níjọ́ iwájú láàrin àwọn ọmọ Yorùbá?
Kò sí tó lè bá lọ́jọ́ wájú ẹjẹ́ sí ẹjẹ́ ṣàlàyé fún ẹ.
Ẹ jẹ́ káwọn èèyàn sọ sí ìfẹ́ lẹ́nu pẹ̀lú ìjọsìn.
Ọ̀sẹ̀ tó bá kò ní pé ẹ kó àlàyé tẹ̀lómi.
Ẹ gbọ́ ẹgbẹ́ tó ti ń ṣẹjọ́ látàárọ̀.
Gbogbo ìjọba ìjọba látàárọ̀ kan jẹ́ ní Yorùbá Yorùbá ẹlòmíì.
Mùsùlùmí lẹ́yìn náà.
Ẹ̀mí ló mú kíkọ́ sọ̀rọ̀ mọ́ ilé lọ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀lẹ̀ ní ẹ̀ mi ò fẹ́ káyọ̀ sọ sí kí lè tó fẹ́ sọ.
Ẹ dákun, kí n bẹ̀ lẹ́nu wọn.
Kí lè tó fẹ́ sọ kí lẹ́yìn yìí ọ̀gá ẹ̀kọ́ pẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ àwọn ọmọ gbọ́dọ̀ máa borí wá sí skul. Àbẹ́yìn kọ́ àbẹ́sọ̀rọ̀ mùsùlùmí kọ́ ló ti bẹ̀rẹ̀. Ọmọ ohun tí mo fẹ́ náà ni pé tó bá dàgbà náà, tó bá dé pé àwọn mùsùlùmí náà ṣe dáadáa bọ́lá ṣe fẹ́, gbogbo nǹkan ní kọ́ lóun wọ́n gbà kó fi tẹ̀ wá lọ́rùn.
Kó san wá lẹ́san rí.
Àwa mùsùlùmí náà ṣe gbogbo tọ́lọ̀ ń bá fẹ́ kó fi tẹ̀ wá lọ́rùn.
Àmín.
Wọ́n lé bá àwọn àti dáadáa. Tọ́wọ́ dé pé Kìrìsìtẹ́nì ló ṣe dáadáa, gbogbo táwọn èèyàn náà bá fẹ́ kọ́ lọ́wọ́ fi rọ̀ wọ́n lọ́rùn.
Kọ́lọ́run fi rọ̀ wọ́n lọ́rùn.
Pẹ̀lú òkú Ọlọ́run àní láti bọ̀ tẹ́lẹ̀.
Àmín, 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 àmín. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, ẹ má bínú. Sẹ́mu pa ti sọ pé ká má ṣépè mọ́? Sẹ́mu pé ìṣépè lẹ́nì kankan báyìí? Mo ní ẹni tó ń balẹ̀ Yorùbá jẹ́, àfi tó bá jẹ́ pé ìwọ náà, àfi ẹni tó bá tún jẹ́ ọmọ àlè Yorùbá ni ó sọ wípé ẹni tí mo sọ yẹn tán wrong, pé ẹni tí ò fẹ́ ká ṣàṣeyọrí ńlẹ̀ Yorùbá, Ọlọ́run ó bá wa ba ilé àtọ̀nà rẹ̀ jẹ́. Ìkúkú dáko ẹnìkan, ìbú ẹnìkan kan, kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí ni mò ń bú. So ṣe rí, àní mùsùlùmí ni ó kó bá wa lórílẹ̀‐èdè yìí. Tá bá tiẹ̀ ṣe pé a ti wá rí orílẹ̀‐èdè tiwa gbà, ṣe mọ̀ pé ogun ó ti ṣẹlẹ̀ láàrin wa? Ẹ dákun torí Ọlọ́run, NYSC, kí ni ìdí tí ìjọba fi gbé NYSC kalẹ̀? Ṣe bí ìdí ni pé ká lè mix mọ́ra wa. Wọn ó kó ọmọ Ìgbò wá sílẹ̀ Yorùbá, wọn ó kó ọmọ Ìgbò lọ sílẹ̀ Haúsá, wọn ó kó ọmọ Haúsá wá sílẹ̀ Ìgbò, wá sílẹ̀ Yorùbá, so that a lè tolerate ara wa, a use mọ́ra wa, a ríra wa bí ọmọ ìyá. Ẹ tún wo àwọn mùsùlùmí, ọwọ́ àwọn ọmọ tí wọ́n tó ń serve lọ́wọ́ ni wọ́n tó carve out àwọn èyí tó jẹ́ lẹ́sìn tiwọn yẹn ní mk àbí kí náà ń porúkọ orúkọ tí wọ́n ń dá sí o. Àwọn wọ́n tó lọ carve àwọn ọmọ tiwọn nínú àwọn NYSC, wọ́n tó kó wọn jọ, wọn gbọ́dọ̀ báwọn yòókù sí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ dákun sá, question ni mo fẹ́ béèrè. Ṣé n tí wọ́n tó create nínú àwọn NYSC yẹn, ṣé nǹkan yẹn, ṣé ó support reason tí wọ́n fi dá NYSC sílẹ̀ ni àbí ó takò? Then bẹ́ẹ̀ bá dẹ̀ wo ibẹ̀ yẹn nìkan kọ́, tí mùsùlùmí wá bá wà ń bi iṣẹ́ kan, mùsùlùmí àti Christian tí wọ́n bá wà ní company kan, ẹ rí i pé n tó lè pa àwọn Kìrìsìtẹ́nì pọ̀, chọ́ọ̀chì ni, tàbí tó bá tán bá gbàdúrà. Irọ́ o, tí mùsùlùmí kọ́ o. Wọ́n máa ṣe meeting, ìpàdé ìdákọ́ńkọ́, wọ́n á jẹ́ ká ra àwọn mọ̀ pé àwọn ẹni táwọn fake làwọn táwọn jọ ń gbé yẹn, fake ni wọ́n, wọ́n èé ṣe èèyàn gidi bíi tàwọn. That is the Muslim for you. Ah, Ọlọ́run wọn máa dá ẹjọ́, Ọlọ́run wọn máa rí ẹjọ́ dá o, Ọlọ́run wọn máa rí ẹjọ́ dá o. Ẹ̀yin èèyàn, Ọlọ́run wọn máa rí ẹjọ́ dá o. Ẹ wo bí máa yìí ṣe ń sọ̀rọ̀, ẹ wo bí máa yìí ṣe ń sọ̀rọ̀ nínú comment yìí. Ẹ dákun torí ìtọ́lọ́run, ẹ má gbè sẹ́yìn ẹnìkankan. Mo fẹ́ kẹ́ ẹ make comment tó lágbára. Èmi tó bá jẹ́ pé mi lè rí pé mò ń ṣe àìdáa nínú ọ̀rọ̀ tájọ fà ẹ́, Ẹ sọ gbogbo ọ̀rọ̀ ìbànújẹ́ ayé sí mi. Tó bá wá jẹ́ pé òun ni, ẹ sọ gbogbo ọ̀rọ̀ ìbànújẹ́ ayé sí mi. Bóyá táwa méjì tí gbogbo àti mùsùlùmí àti kírísítẹ̀nì àti ẹlẹ́sìn àbáláyé, bóyá táwọn èèyàn bá ń takò wá lórí aburú tá à ń ṣe tí ò dáa, bóyá a lè máa padà ronú àti pìwàdà, bóyá mo ronú àti pìwàdà. Ẹ dákun, kí ni ìtumọ̀? Ẹ gbọ́ gbogbo rándanràndan tí màá yìí ń sọ torí Ọlọ́run. Ẹ gbọ́ gbogbo rándanràndan tí wọ́n ń sọ. Ẹ wo ìgbà tó ti ń sọ̀rọ̀, ẹ wo ìgbà tí ó ń sọ̀rọ̀, ẹ wo ìgbà tí mo kọ́ mi lórí ọ̀rọ̀ tó ń sọ. Ẹ wo n tó tún sọ láàsì náà ni pé ẹ kí ló ẹ jẹ́ mi ó sọ̀rọ̀ tẹnu tèmi. Ẹ wo, you can imagine that. Èyí náà sá ẹ sá lè testify sí ọ̀rọ̀ tó ti wáyé láàrin èmi pẹ̀lú rẹ̀ yìí. Ẹ lè testify sí pé lágbájá ló sọ̀rọ̀ tó pọ̀ ju tàmàdù lọ. Síbẹ̀síbẹ̀ náà mi ì jẹ́ wọ́n sọ̀rọ̀ ẹnu wọn ni o. That is àwọn àáfàá yẹn for you, àwọn àáfàá alákatakítí yẹn for you. Ó easy fún yàn láti dá kìrìsìtẹ́nì mọ̀, ó easy fún yàn láti dá mùsùlùmí mọ̀ láì jẹ́ pé o gbọ́ orúkọ wọn tàbí wọ́n dárúkọ ara wọn fún ọ. Wàláì, majority àwọn mùsùlùmí, ẹ rí ojú wọn yẹn yóò lè kókókó ní ọ̀ràn kankankankankan. Tó bá ti jẹ́ tiwọn nìkan ló ra ìtìláyé. Ntẹ́ fi dá ọ̀pọ̀lọpọ̀ Christian mọ̀ ni pé àwọn ní ìwà tútù bí àdàbà, tó túmọ̀ sí pé wọ́n fi jọ ẹni tí wọ́n ń tara rẹ̀ sin Ọlọ́run Jésù Kristi. Tiwa náà, ó túmọ̀ sí pé pẹ̀lú gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti gbọ́ náà kó ṣẹlẹ̀ nínú Kùránì, táwọn àwọn tí wọ́n kéwú tí wọ́n ti kúrò ní ìlànà yìí tí wọ́n ń sọ ìtumọ̀ rẹ̀ fún wa tá a dẹ̀rẹ́ ni takò yìí, ó túmọ̀ sí pé àwa náà fi ìwà wa jọ ànábì Muhammad ní sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n tó wá jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀ yẹn ni ìwà àwọn ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹni tó bá wá, ẹ̀yin tẹ́ ẹ wá ń jẹ́ kí àwọn èèyàn ó sọ̀rọ̀ aburú sí wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí yìí, gbogbo ọ̀nà lọ́lọ́run máa bá jẹ yín yà o. Ọlọ́run ó bá wa dojú yín bolẹ̀. Àfi tó bá jẹ́ wípé kì í ṣe ntẹ́ ń píríìtì ni bí ọ̀tá ó ṣe ṣẹlẹ̀, bá a ṣe máa para wa, bá a ṣe lè jọmọ̀ ìyá mọ́. Ṣé tí n bá ń sin ọmọ mi lọ sílé ọkọ tó jẹ̀jẹ̀ kìrìsìtẹ́nì ni ọkọ tó fẹ́, èmi bàbá rẹ̀ máa ní àmì ìlé lọ sínú ṣọ́ọ̀ṣì nígbà tó rí mi ò tiẹ̀ burú, èmi tí mo fọmọ fún kìrìsìtẹ́nì màá ṣe wá ní mi ò ní lọ ní ṣọ́ọ̀ṣì. Ẹ lọ pàṣẹ́ntéèjì mùsùlùmí tó lè fọmọ fún kìrìsìtẹ́nì, wọn lè tó 15%, wọn lè tó. Àwọn kìrìsìtẹ́nì dẹ̀ ń fẹ́ mùsùlùmí. Ẹ gbọ́ bí ẹ ti preach ẹnu ṣọ́ọ̀ṣì rí wípé ẹ kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ fẹ́ mùsùlùmí. Ẹ gbọ́ rí bí ti preach, mo gbọ́ rí dáadáa tí wọ́n preach ẹ̀, tí wọ́n máa sọ pé ó ti dọ́mọ àánú nìyẹn, tó bá ti kúrò ní ìlànà bàbá rẹ̀ ó ti di ọmọ àánú. Ẹ̀ẹ́dẹ̀ sọ bẹ́ẹ̀ sànàbí Muhammad, torí àwọn bàbá rẹ̀ ẹlẹ́bọ ni wọ́n. Ńgbà tó ń wá kúrò nílànà tàwọn bàbá rẹ̀ ẹlẹ́bọ, èèyàn wo lẹ pé? Ńgbà tẹ́ ti gbà pé ń sìn àwọn ọmọ tiwa tí wọ́n bá ti kúrò nílànà táwa wà, tẹ́ ti ní gbàgbọ́ pé ẹni àánú ni wọ́n. Kí ló tẹ̀ fi ru ojú wo yẹn wo ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ò ṣe ní tí àwọn bàbá tiẹ̀ gbé dání? Èmi ò máa sọ tèmi, wàláhì ìgbà ni wọ́n dẹ̀ pa ẹnìkan pa wò. Gbogbo iṣẹ́ ọwọ́ yín pátápátá ni mò ń rí. Ǹjẹ́ ẹ bá tí kéètọ́ jẹ́, ǹjọ́ náà lẹ́ẹ̀ bá lọ. Ọlọ́run bá yín ṣe, àwọn babaláwo èké, àwọn wòlíì èké, àwọn àfáà èké ni wọ́n sì ń bá yín ṣe lọ́wọ́. Ǹjọ́ ẹ bá kéètọ́ jẹ́, ǹjọ́ náà lẹ́ẹ̀ bá rìn. Tẹ́nìkan bá ní tèmi lòun ó gbé dání pé nítorí pé mo ti ń sọ òtítọ́ yẹn, òun ni ó jẹ́ ìbànújẹ́ tó yóò rí ìbànújẹ́ dọjọ́ alẹ́, nítorí èmi ò líìfù dọjọ́ alẹ́ èmi pátápátá. So gbogbo àtẹ̀mí bá sì líìfù yọmọ rí ìbànújẹ́ yẹn ni, torí pé gbogbo ohun tèmi máa sọ kò ní bá tiẹ̀ mu, inú ẹ̀ ò ní dùn, inú abímọ kú kan èyí dùn, èèyàn ò lè bímọ kọ́mọ yẹn ó kú kínú rẹ̀ ó dùn. Sẹ́rí ẹ̀yìn èèyàn, eléyìí ò tó ní jù báyìí lọ. Mi ì ní ṣe fídíò yìí kúkú mọ́, ṣùgbọ́n mi ì ní jáwọ́ lọ́rùn ọ̀ǹtì ìgbà tí wọ́n bá tó gbà, àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti ẹlẹ́sìn àbáláyé o, gbogbo ẹnikẹ́ni tí n bá ti rí pé ó ṣe dáadáa, màá mú jáde pé ó ṣe dáadáa. Gbogbo ẹnikẹ́ni tí n bá ti rí pé ó ṣàìdá, màá jẹ́ káyé mọ̀ pé ó ṣàìdá. Dáadáa ó máa bá ẹni tó ṣe dáadáa pẹ̀lú ògo Ọlọ́run, àìdá ó sì máa bá ẹni tí ò ṣe dáadáa. Bí mo ṣe bẹ lọ́n kórè nìyẹn. Ẹ̀yin ẹ̀mí kò ní jù báyìí lọ. Mo kí gbogbo yín pé ọdún ayọ̀ láàṣẹ o, àní pẹ̀dé o. Gbogbo òwò tó o bá tí wọ́n bá ti ń ṣe ọdún Kírísítẹ́nì on the 25, ẹ̀yin ọ̀rẹ́ mi, mò ń bọ̀ àlẹ́ yín o. Mo máa ń lọ sílé àwọn ọ̀rẹ́ mi tó márùn mẹ́fà. New Year, ẹ̀yin ọ̀rẹ́ mi, mò ń bọ̀ àsọ́dọ̀ yín o. Tọ́lẹ̀ yìí náà máa ń wá sọ́dọ̀ mi. Bàbá ṣètùnú àwẹ̀ ẹ̀wà, bàbá ṣe ọdún iléyà ẹ̀wà, gbogbo ọdún táwa náà ń ṣe lẹ̀ wá. So èmi ò sì sá fáwọn tí wọn àwọn bàbá wa, àwọn tàbáláyé, èmi ò sá fún wọn. Tán bá ń ṣe wàláì, mò ń lọ síbi ọdún eégún, mò ń lọ síbi ọdún Orò, mò ń lọ síbi ọdún Ọ̀ṣun. Síbẹ̀ sẹ̀ rí mi Ọ̀ṣun tá a sí lọ, ibẹ̀ rí mi bẹ̀. So ṣé mo ti wá dẹni àná? Ẹ àwọn tẹ̀ ń píríìchì kò sí ní ìbámu pẹ̀lú tẹ̀yìn gan ń ṣe. Ibi tọ́lọ̀ wọn ti fìyà jẹ ẹni tó bá ń dìsífù àwọn ọmọ káàárọ̀ òjíire nìyẹn. Ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Mo kí wa pé ojú òfin rà.